Wákàtí àdúrà ó lè tó ń lọ lọ́wọ́ lórí tẹlifíṣàn Orísun pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Ṣògorẹ̀níkejì. Abala àdúrà méje tá a fi máa ń kásẹ̀ rẹ̀ nílẹ̀, òun náà la wà yìí ẹ, ṣùgbọ́n àwọn bàbá sì ń tẹ̀síwájú bí a ti ń bọ̀ lẹ́ẹ̀kan.
Ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 31, kí ló sọ?
Ìwé Àìsáyà Orí 40.
Ẹsẹ̀ 31.
Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa
Ṣùgbọ́n àwọn tó bá dúró de Olúwa Yes, Ọlọ́run ló fẹ́ tún agbára rẹ ṣe lẹ́ẹ̀kan sí.
yóò tún agbára wọn ṣe.
Ó fẹ́ fún ọ ní okun lẹ́ẹ̀kan sí. Ó fẹ́ kó o tún ṣe bíi ti gbani. O ti kọ́lé kan báyìí, o ti tọ́dún 10. Ọlọ́run tó fẹ́ kọ́ àrà fún ọ.
Jésù.
Àwọn tá a ti dá dúró, Ọlọ́run fẹ́ mú ayé wọn tẹ̀síwájú. Àwọn tó ń rìn lẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run fẹ́ kí wọ́n máa fò lókè. Àwọn tó ti ṣubú, Ọlọ́run fẹ́ gbé wọn dìde. Àwọn tó ń ṣàìsàn, Ọlọ́run fẹ́ wò wọ́n sàn. Àwọn tí ò nírètí mọ́, Ọlọ́run fẹ́ dìde lórí ọ̀rọ̀ wọn. Ó ní ṣùgbọ́n àwọn tó bá dúró de Olúwa, Ọlọ́run tún agbára wọn sí. Ọlọ́run fẹ́ ẹ̀mí kan fẹ́ wọnú ẹ, ẹ̀mí àtúndá, ẹ̀mí àtúnṣe, ẹ̀mí àtúntò, ẹ̀mí àtúntò, okun ọ̀tun, agbára ọ̀tun láti ṣe bíi tìgbàanì àti láti ṣe ju tìgbàanì lọ. Yes, ẹ
Wọ́n fi ìyẹ́ gùn òkè bí idì.
Wọ́n fi ìyẹ́ gòkè bí idì.
Wọ́n sáré, kì yóò sì rẹ̀ wọ́n.
Ẹni màá yíra bàkà báwọ́dí kárìbà ṣáìdà. Gbólóhùn àdúrà kọ́kọ́ rèé o.
Jésù,
Gbogbo agbára ló fi gbàǹbí ọwà.
Olúwa, gbogbo Gbogbo ẹ̀yin ẹ̀mí àárẹ̀ tó ti wọnú mi, tó ló ti bọ́ wípé mi ò lè mú mọ́.
Ẹ̀yin ẹ̀mí àárẹ̀ tó ti wọnú mi, tó ló ti bọ́ pé mi ò lè mú mọ́, ẹ jáde lára mi.
Ẹ jáde lára mi.
Ọmọkùnrin, ìwọ lolúwa rán mi sí.
Dáàdì, ẹ tún àdúrà yẹn pè.
Má mi ìsì àdúrà yẹn o.
Ẹ tún àdúrà yẹn pè sà.
Ẹ̀mí àárẹ̀ tó ti wọnú mi, tó ló ti bọ́ pé mi ò lè mú Ó yá, jáde lára mi.
Ẹ̀mí àárẹ̀ tó ti wọnú mi, tó ló ti bọ́ wípé mi ò lè mú mọ́. Jáde lára mi.
Jáde lára mi.
Jáde lára mi.
Gbólóhùn àdúrà kejì Wàá gbà dáadáa.
Dáàdì, ẹ sọ̀rọ̀. Ó yá, ẹ sọ̀rọ̀ sà.
Okun ọ̀tún o.
Okun ọ̀tún o.
Agbára ọ̀tún o.
Agbára ọ̀tún o.
Àrà ọ̀tún o.
Àrà ọ̀tún o.
Ó yá, wọnú ayé mi.
Ó yá, wọnú ayé mi.
Àǹtí ò gbàdúrà.
Okun ọ̀tún o.
Okun ọ̀tún.
Àrà ọ̀tún o.
Agbára ọ̀tún o.
Agbára ọ̀tún o.
Àrà ọ̀tún o.
Àrà ọ̀tún.
Ó yá, wọnú ayé mi.
Ó yá, wọnú ayé mi.
Gbà dáadáa bí ọwọ́.
Ó yá, wọnú ayé mi.
Gbà dáadáa bí ọwọ́.
Ó yá, wọnú ayé mi.
Gbọ́ àdúrà àdúrà ẹlẹ́ẹ̀kẹta.
Ó yá, wọnú Ẹlẹ́ẹ̀kẹta yẹn dà.
Wàá gbé ọwọ́ ẹ̀ sókè.
Nọ́mbà 3 lélẹ̀.
Mo gba àṣẹ àti agbára tí ò ṣe é dí lọ́wọ́ Mo ṣe wà tí ò gbàdúrà yẹn.
Ó yá, mo gba àṣẹ àti agbára tí ò ṣe é dí lọ́wọ́. Mo gba àṣẹ àti agbára tí ò ṣe é dí lọ́wọ́.
Máa lọ kó máa bọ̀ nínú ilé tó wà yẹn. Mo gba àṣẹ àti agbára tí ò ṣe é dí tí ò ṣe é dá dúró Lórúkọ Jésù.
Mo gba àṣẹ àti agbára tí ò ṣe é dí lọ́wọ́ tí ò ṣe é dá dúró mọ́. Lórúkọ Jésù.
Mo gba àṣẹ àti agbára tí ò ṣe é dá dúró tí ò ṣe é dí lọ́wọ́ Ọlọ́run, àdúrà ẹlẹ́ẹ̀kẹrin.
Mo gba àṣẹ àti agbára tí ò ṣe é dá dúró tí ò ṣe é dí lọ́wọ́. Ó dà sà.
Gbogbo agbára ló fi gbà.
Ó máa gbà sà.
Olúwa, dá aṣọ ìrànlọ́wọ́ padà sọ́rùn mi.
Nọ́mbà 4. Ah, Ọlọ́run dá aṣọ ìrànlọ́wọ́ padà sọ́rùn mi.
Olúwa, dá aṣọ ìrànlọ́wọ́ padà sọ́rùn mi.
Olúwa, dá aṣọ ìrànlọ́wọ́ padà sọ́rùn mi.
Olúwa, dá aṣọ àánú padà sọ́rùn mi.
Olúwa, dá aṣọ àánú padà sọ́rùn mi.
Olúwa, dá aṣọ ìrànlọ́wọ́ padà sọ́rùn mi.
Dá aṣọ ìrànlọ́wọ́ padà sọ́rùn mi.
Àdúrà ẹlẹ́ẹ̀karùn-ún Gbogbo agbára ló fi sọ̀rọ̀.
Dáàdì, ẹ̀ ń sùdà. Ẹ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ agbára.
Ọ̀rọ̀ agbára.
Àṣẹ agbára.
Àṣẹ agbára.
Ó yá, wọnú mi.
Ó yá, wọnú mi.
Gbogbo ẹ̀tọ́ mi tó ti bọ́.
Gbogbo ẹ̀tọ́ mi tó ti bọ́.
Mo gbà padà.
Ó yá, mo gbà padà.
Ó gbàdúrà yẹn o.
Ó yá, mo gbà padà.
Gbogbo ire tó ti sọnù.
Gbogbo ire tó ti sọnù.
Mo gbà padà.
Mo gbà padà.
Ọ̀rọ̀ Olúwa.
Ọ̀rọ̀ Olúwa.
Àṣẹ Olúwa.
Àṣẹ Olúwa.
Wọnú mi.
Ó yá, wọnú mi.
Gbogbo ẹ̀tọ́ mi.
Gbogbo ẹ̀tọ́ mi.
Ire mi.
Ire mi.
Ògo mi.
Ògo mi.
Tó ti sọnù.
Tó ti sọnù.
Mo gbà padà.
Mo gbà padà.
Àdúrà ẹlẹ́ẹ̀kẹfà.
Ó ń dà sà.
Gbogbo agbára.
Gbogbo agbára.
Ló fi gbà.
Òun ni màá fi gbà sà.
Ẹ̀yin ilẹ̀kùn.
Ẹ̀yin ilẹ̀kùn.
Tó sé mọ́ mi.
Tó sé mọ́ mi.
Níbi tí ìyanu wà.
Níbi tí ìyanu wà.
Mo já dànù.
Mo já dànù.
Ọ̀ lásán o.
Ah, mo já dànù.
Ara ẹ balẹ̀ o.
Ó yá, mo já dànù.
Ara ẹ balẹ̀ o.
Ó yá, mo já dànù.
Ẹ̀yin ilẹ̀kùn.
Ẹ̀yin ilẹ̀kùn.
Tó sé mọ́ mi.
Tó sé mọ́ mi.
Níbi tí ìyanu wà.
Níbi tí ìyanu wà.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Torí pé a ti kọ́ pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Torí pé a ti kọ́ wípé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀.
A kọ́ wípé ẹ gbé orí yín sókè.
A ti kọ́ wípé ẹ gbé orí yín sókè.
Ẹ̀yin ẹnu ọ̀nà.
Ẹ̀yin ẹnu ọ̀nà.
Kí a gbé yín sókè.
Kí a gbé yín sókè.
Ẹ̀yin ilẹ̀kùn ayérayé.
Ẹ̀yin ilẹ̀kùn ayérayé.
Ẹ̀yin ilẹ̀kùn.
Ẹ̀yin ilẹ̀kùn.
Ìkóríta.
Ìkóríta.
Tí ìyanu wà.
Tí ìyanu wà.
Ní January.
Ní January.
Tí lọ́gà ń gbà mọ́ mi lọ́wọ́.
Tí wọ́n kàn gbà mí lọ́wọ́.
Tó sé mọ́ mi lọ́wọ́.
Tó sé mọ́ mi lọ́wọ́.
Ẹ já dànù.
Ó yẹ já dànù.
Ó lásán.
Ó yẹ já dànù. Ó yẹ já dànù.
Wọ́wọ́ mi, wọ́wọ́ mi. Ẹ já dànù.
Ẹ já dànù.
Ẹlẹ́ẹ̀kejì rèé.
Ó ń dà sà.
Wàá gbàdúrà.
Dáàdì, ẹ sọ̀rọ̀.
Áńgẹ́lì ìrànlọ́wọ́.
Áńgẹ́lì ìrànlọ́wọ́.
Àrán sí mi.
Àtàrán sí mi.
Ó yá, padà sọ́dọ̀.
Ó yá, padà sọ́dọ̀ mi.
Káwé ẹ̀ sókè.
Oh.
Tẹ́sẹ̀ ẹsẹ̀ tẹ́sẹ̀ ti pé wá ń yà.
Tẹ́sẹ̀ ti pín wá ń yà.
Tẹ́gùn pé wá ń yà.
Tí èdè pín wá ń yà.
Tógun pé wá ń yà.
Tógun pín wá ń yà.
Áńgẹ́lì ìrànlọ́wọ́.
Áńgẹ́lì ìrànlọ́wọ́.
Tá a rán sí mi.
Tí a rán sí mi.
Táyé ti lé kúrò láyìíká mi.
Táyé ti lé kúrò láyìíká mi. Padà.
Padà.
Ẹ padà.
Ẹ̀yin olóore mi.
Padà. Ẹ̀yin olóore mi.
Ẹ padà ràn mí lọ́wọ́.
Ẹ padà ràn mí lọ́wọ́.
Ẹ padà gbé mi dìde.
Ẹ padà gbé mi dìde.
Jésù Olúwa wa.
Àmín àṣẹ.
Gbogbo ènìyàn ní ọ̀rọ̀ yìí jáde sí.
Bí ẹ sọ̀rọ̀.
Áńgẹ́lì ìrànlọ́wọ́ rẹ tó ti lọ yẹn.
Ẹ Ondas.
Lórúkọ Jésù, Olúwa dá padà.
Àmín Jésù.
Áńgẹ́lì àánú rẹ tó ti lọ yẹn. Lórúkọ Jésù, Olúwa dá padà.
Àmín Jésù.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí lọ́dà tó lọ ìtì mọ́ tó sì sọ fún ẹ pé ó ti bọ́.
Jésù. Jésù.
Lórúkọ Jésù, ọ̀run ṣí fún ọ.
Àmín.
Gbogbo bí ẹ ti wò mí, tẹ́ owó ẹ o.
Ó di májẹ̀mú, ó di àṣẹ.
Oh, yes.
Èmi ọmọ tó ti bọ́ mọ́ ọ lọ́wọ́, mi mọ kọ́ńtrátì tó ti bọ́, mi mọ àṣeyọrí tó ti bọ́.
Dá padà.
Lórúkọ Jésù, Olúwa yọ̀ǹda ẹ̀ padà fún ọ.
Àmín Jésù Kristi.
Ayé rẹ kó rìn.
Àmín.
Ayé ẹ̀ kó tẹ̀síwájú.
Àmín.
Kó ọmọ rí ìdíwọ́ mọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù o, wípé Ọlọ́run ti tú wa sílẹ̀ lọ́wọ́ gbogbo ìdè lónìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sunkún, ẹ máa nu ojú yín nù. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ wà nínú wàhálà kan, ẹ̀yin náà láǹfààní láti nu ojú yín, nítorí pé Ọlọ́run olùtúsílẹ̀ ti dé. Ẹ o, àwọn bàbá wa náà ní ká sì máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn, nítorí pé wọ́n dìde láti wá fún àsìkò wákàtí àdúrà yìí. Lórúkọ Jésù, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní bàjẹ́. Ẹ kú iṣẹ́ Olúwa sà. Bí àwọn ènìyàn bá fẹ́ mọ̀ nípa àwọn ètò báwo?
Ní ọjọ́ Thursday tó ń bọ̀ yìí, gbogbo ènìyàn, ẹ jẹ́ àpàdé ní CAC Anointing with Fire.
Ọjọ́ Thursday tó ń bọ̀ yìí,
Tó o bá fẹ́ wá fún kánsẹ́lì, aago 8 ni o ti dé. So gbogbo ẹ̀yin tẹ̀ ń bú àgbàdo, aago 9 gẹ́gẹ́ ní ìpàdé àdúrà yẹn yóò ti bẹ̀rẹ̀. Níbikíbi tó o bá ti ń bọ̀, tó o bá ti dé Abúlé Ẹ̀gbá, béèrè bí wọ́n ti ń gbé ọ̀kadà tàbí napep, Ọláníyì last bus stop. Tó o bá ti dé Ọláníyì yẹn, sọ pé Olúrọ̀ ló ń lọ, CAC Anointing with Fire, chọ́ọ̀chì bàbá aládùúrà tó wà ńbẹ̀. Yí àjọ pàdé ńbẹ̀ ní Thursday tó ń bọ̀, Thursday ọ̀sẹ̀ yìí, kájọ gbàdúrà papọ̀, ó sì rí ọwọ́ Ọlọ́run. Follow mi ní Facebook mi, We Love Prophet Adefisoye Prayer. Lọ send the prayer request ẹ sí mi báyìí ní WhatsApp. Nọ́mbà yẹn náà ló fi pè mí, 08034628479, 08034628479. Jẹ́ n tó pè lẹ́ẹ̀kan sí, 08034628479. Send the prayer request ẹ sí mi ní WhatsApp, send ẹ ní Telegram. So ní ọjọ́ Thursday tó ń bọ̀, tó o bá ń bọ̀, kó gbómi dání. A fẹ́ gbàdúrà lórí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, pàápàá fún àwọn tó ń ṣàìsàn. Olúwa yóò tú ọ sílẹ̀. Má gbàgbé àti follow mi ní Instagram, Wòlíì Michael Adéfisóyè. Nínú lẹ́tà tí wò mí lónìí, Olúwa ní kí n gbàdúrà, wọn ní gbòkú ọmọ wọn.
Àmín Jésù. Ẹ wo, ká wá máa ṣẹnu ní déédéé síbí fún tọjọ́ tòní, ká sì máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ farabalẹ̀, tẹ́yin náà tún bá wa wo ètò wákàtí àdúrà. Bí ẹ̀yin náà bá fẹ́ jẹ́ kí ẹ jẹ́ àlejò Ṣògorẹ́nìkejì lórí ètò yìí, ẹ lè pe nọ́mbà 07039844481, 07039844481. Ẹ tẹ̀lé wa lórí @Ṣògorẹ́nìkejì lórí Instagram. Ẹ bá mi sọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ pọ̀, ẹ jẹ́ ká jọ dúnà, ká jọ dúrà, ká jọ wo bí ó bá ṣe fẹ́ ṣe é ṣe. Àwọn bàbá wa nínú Olúwa ní ká sì máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ fún wọn, iléeṣẹ́ Darasec TV. Àdúpẹ́ o, nítorí pé àwọn ni wọ́n kó owó ní sílẹ̀ láti jẹ́ kí bàbá máa fara hàn lórí ètò yìí. Lórúkọ Jésù, iṣẹ́ ìránṣẹ́ náà kò ní bàjẹ́. Ẹ fọ́lù àwọn náà lórí social media gbogbo, àjùwà ṣe. Ká sì máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn olórin ẹ̀mí tí Ọlọ́run ń lò nínú ìjọ yìí, pàápàá olórin ẹ̀mí wa Fúnkẹ́ Glorious. Bákan náà òun ni àwọn Mr Gbéra. Bákan náà òun la ní Mùsùlùmọ́lá Pẹ́ àtàwọn olórin ẹ̀mí gbogbo tí Ọlọ́run lò nínú ìsìn Thursday eléyìí tó ti bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Lórúkọ Jésù, ipá ò ní kún yín, ògo tiyín náà kò dẹ̀ ní lọlẹ̀. Dáàdì, ẹ gbàdúrà kan nínú WhatsApp prayer tẹ máa ń send yẹn. Ẹ sọ wípé àwọn olórin ẹ̀mí kan tí Ọlọ́run lò pé irinṣẹ́ lọ́wọ́ Ọlọ́run ni wọ́n, wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn dẹ̀ ti lọ kí ẹnu wọn bọ nǹkan, pé wọ́n gbé ohun àjèjì lọ́wọ́. Àdúrà yẹn wọ̀ mí lára. Ẹ jẹ́ kémi náà wá bá yín gbà wípé gbogbo ẹ̀yin olórin ẹ̀mí tẹ́yin náà láǹfààní láti máa wò mí, àti gbogbo ẹ̀yin tẹ́ ń bá àwọn bàbá wa ṣiṣẹ́ Olúwa lọ́wọ́, àwọn ohun àjèjì tí Sátánì ti lè gbé lé yín lọ́wọ́, eléyìí tó darí yín kúrò lọ́dọ̀ Ọlọ́run, lórúkọ Jésù, Ọlọ́run yóò gbà lọ́wọ́ yín. Ẹ ní ṣàṣìṣe o. Ọlọ́run yóò máa mú yín tẹ̀síwájú, ògo Ọlọ́run yóò sì máa farahàn nínú ayé yín. Títọ́ fún máa dìgbà míì táwọn máa fi eré àti àánú pàdé lórí ọ̀tun ètò yín, ètò wa, Wákàtí Àdúrà. Mo sì dúró gẹ́gẹ́ bí akọni yín, gẹ́gẹ́ bí àlùfáà àti àpọ́stólì ọkùnrin lórí ètò Wákàtí Àdúrà lórí tẹlifíṣàn Orísun. Ṣògo rẹnu kejì, ẹrù jẹjẹ bàbá ìsàdúrà mi. Ìpínlẹ̀ Ọ̀ṣun yá, ìpínlẹ̀ ọmọlúàbí, òde ẹdún àmọ́ yá ní ilé ìjóge. Ọmọọba ni mí, ọmọọba ni mí, bẹ́ẹ̀ ni mo sì gbọ́dọ̀ fi ọwọ́ sí ju ilé bàbá mi. Títọ́ fi máa dìgbà náà ńkọ́, ilé òní ná ilé wa, ọ̀nà òní náà wa, orúkọ Jésù sì ní di sọ̀rọ̀ òdì sí nínú ayé wa. Ó dàbọ̀.